Abẹ́rẹ́ yẹn ń dá wà lọ́nà láàkó.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà mú wá bọ̀, ògùn tẹ́ fún mi ò ṣiṣẹ́.
Padà kí ni ṣe ọ́? Ògùn wo ni ò ṣiṣẹ́?
Ògùn tẹ́ fún mi dání kí n fi wẹ̀.
Ẹ tó o fi wẹ̀ ni?
Ló fi wẹ̀.
Aago mélòó mo ní o fi wẹ̀?
Aago 12 ni fi wẹ̀.
Aago mélòó ni wọ́n wá fi wẹ̀?
Aago 12:30 mo fi wẹ̀.
Ṣòro táyé ẹ ti ta.
Aago 12 náà sì ni.
O ò lè soríire mọ́ bó ti wà yìí.
Ẹ lóògùn jàre.
Èmi ò lóògùn.
Láti jàdá àmọ̀kọ́ lóògùn, ó ní mo lóògùn burúkú ń bẹ lọ́wọ́ mi. Ẹ̀yin ògùn lẹ́ni jàre, ẹ̀ lóògùn, ògùn lẹ́ni.
Ogun mo ní. Mi lóògùn.
Ogun lẹ́ni. Ẹ lóògùn.
Ìwà àfọgùn jà ọ́. Tẹ́ ti ta, ayé ẹ ti bàjẹ́, orí ẹ ti dàrú. Pọ́ ẹ̀yin ìyá mi ò tá bá fẹ́ gbàgbàgbà tá bá fẹ́ gbàgbàgbà pàpà padà. Ọmọ àlè ṣe bí mi lóògùn, ogun mo ní ẹ, mo sì ti fogun jà ọ́, tẹ́ ti ta, ayé ẹ ti bàjẹ́.
Bàbá.
Ṣé ìwọ ẹ ẹjọ́ wá ní? O fẹ́ dẹ̀yìn.
Rárá, mi ò bá wá, mi ò lè bá a lọ. Ẹ̀yin ló sọ di iṣu.
Orí mi.
Ah, orí.
Ojú ò fọ́.
Ah, ẹ má fún mi ní jọjọ torí Ọlọ́run, ayọ̀ ni mo mú wá, ẹjọ́ torí Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ̀yin ògùn o.
O ṣeun, o ṣeun.
Ẹ̀yin gbogbo lóye kan máa pè ní oògùn.
Káàrí yọ̀dà fún.
Mo gbé fún yín àbújá wa bí ẹkùn. Bàbá wá.
Kí ló wà? Mo ń fura sí ọ, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Rárá, rárá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá, ṣé ẹ máa fẹ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bí ti bó o, èwo lọ̀rọ̀ fífẹ́ mẹ́?
Kò lè yé yín, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ mi.
Kí n fẹ́ ọ? Ṣé mo yẹ ìyàwó tí mo ní sílẹ̀? Ìyàwó 15 ní bẹ́ẹ̀lẹ̀ yìí o.
Èmi ló máa kó wọn. Káyọ̀ ká pé ló yẹ ni.
Ó kó
jù. Máa kó pẹ̀lú wọn.
Ó kó kù. Tọ́ọ̀nì nà jẹ́.
Ẹbí wo jọ, ẹ fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ mi.
Ẹ nǹkan kì í bẹ̀. Ẹ ọ̀dà kò sí wàhálà.
Ẹ jẹ́ lóye yìí.
Ẹ fẹ́ ọ.
Tí ìlú ọ̀gbìn yìí ṣe ìlú nǹkan mi.
Má họ́ọ̀gì mi. Ní ìmàríro eléèrí kẹ.
Máa padà wá síbi lẹ́yìn mi.
Ó ṣe padà wá. Ó wọlé lọ ní kí ní ṣe Yẹ wọlé wọlé wọ jẹ wù.
Kí wọlé báyìí. Ẹ kò sí wàhálà.
Ọ̀yà nìṣó. Ọ ti lọ bá wọn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹlẹ.
Ẹ wo, ṣé inú mi dùn bí mo ṣe rí yín o, ṣé ti yẹ yín nísìn? Ẹ káàbọ̀. Ẹ Bukola, jọ̀ọ́ má bínú o, èwo nínú àwọn apóògùn méjèèjì tó kó wálé, èwo gọgọgọgọ ló jẹ́ ọkọ ẹ̀?
Òun ilẹ̀kẹ̀ wẹni ọkọ ni ọkọ mi rèé.
Èmi lọkọ.
Bẹ́ẹ̀ ni ilé tó sin wa.
Èmi ni.
Ẹ̀yin lọ́kọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lọ́kọ?
Ẹ̀yin.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, iṣẹ́ wo gbogbo lẹ ṣe? Bá mi ṣàlàyé fún bàbá yàwó.
Ah, nígbà tó dúró sì dùn yín, àbí bò ni? Babaláwo ni mí, sẹ́mọ̀ mi ni ọ̀sán fún wọn ni. Ẹ wò ó, mo popular o, wọ́n mọ̀ mí worldwide ni o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ̀mí mo bá wọn jẹ́lẹ̀ aláró, mo bá jẹ́lẹ̀ ajérò, mo bá wọn dé lóṣù, mo pàdé kọlu tí mo káàdì ló di bìsàbìsà, ló di wàhálà wàhálà wàhálà. Àmọ́ ẹ̀yin ò ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú. Ẹ̀mí mo wá dáná, mo fẹ́ fọmọ yín ni.
Sorry o, sorry o.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́, ṣé tẹ̀lé bẹ́ẹ̀ sọ pé jagunjagun nìyí?
Ah.
Tẹ wá sọ pé kí ọkọ mi tẹ̀lé yín kẹjọ lọ jagun yẹn, kò sí wàhálà. Ṣé wàá lọ ní ìgbà kan fún yín? Ogun lọ́lá àwọn ìyá
Ó lọ re, ó bọ̀ re, lágbára ẹlẹ́dàá mi, ogun lọ́lọ́.
Dádì!
Ó sì bẹ́mi náà lálàá.
Dádì!
Wọ́n bí lẹ́kọ̀ọ́ tó
Tí àwọn ibà tẹ̀sí wọ́n ṣé ìfẹ́ ìmàṣẹ báyìí, ẹ wo ẹ tẹ̀ ń wò yìí, kò ń ṣe babaláwo lásán o.
Babaláwo celebrity ni o, ìfìlà orí ẹ̀yẹ pa wọ́n ni o. Ṣé nǹkan tó wà lọ́rùn ẹ̀ yìí, ẹ má fojú di o, ojúmọ́ kan ògùn kan ni o. Ó ti sọ èèyàn mẹ́rin, ó ti sọ wọ́n di ọkọ ní ìṣẹ́jú mi rí. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, babaláwo gidi tó lóògùn tó gbówó ni o. So ẹ máa gbà mí, rẹ̀ ti fẹ́, mo tẹ̀ sí nífẹ̀ẹ́ yàn. Bó ṣe wà yìí, tí bá ti sùn ni mò ń rí. Mo ti láìkí ẹ̀ nìkan lè gbà ní kẹfà ní déètì wọ́n á mú fẹ́ mi, á dẹ̀ máa lọ ní.
Ṣé kò lè sọ mí dábẹ́rẹ́ kọ́ mi fún náà sọ ni? Ṣé bọ́lá ló ẹ wá ẹ wo bí wo bí ẹ wo ẹni sùúrù, ẹ yẹ ká sọ tó tọ̀ fún wa. Ṣé ẹ rí i pé yẹ ẹ mọ alátẹ̀sẹ̀ kan tó gbọ́n tó ń wí tẹ̀tọ̀? Ìwọ láláwo ni ọ́.
Ẹ̀yin.
Awo tí ẹ wọ ṣòkòtò.
Bí mo ṣe jogún ẹnu ẹ, ọwọ́ àwọn bàbá bàbá mi mo ti bá.
Àwọn ọmọ ní ọmọ bá tí Olúbàdàn bá wọ níkà.
Ó máa gbọ́ bàbá tí ń ṣe ṣòkòtò bẹ́ẹ̀ òun rèé kọ́dúrọ̀. Stáìlì tá à ń lò láyè sí inú ẹ̀yin o.
Ó ti ẹ̀rọ mo rò pé lè lọ́nà wọ́ sí torí òun múra ọjà wo.
Ọ̀rẹ́ mi ni àjọ wa ni.
Mo sì wá ní.
Sèmi rọlé àná, ìwọ lọ wẹ̀wẹ̀ kílẹ̀ tó fẹ́ fẹ́ yàwó ṣe abẹ́rẹ́ nǹkan ọkọ ìyàwó rẹ̀ ọ̀yá jájẹ
Daddy, ṣé bí mi ló fẹ́ fẹ́? Kò bá àwọn price lásán, kò bá àwọn nǹkan kan, ó tẹ́ mi lọ́rùn. Daddy, àní mo ti nífẹ̀ẹ́ yẹn, mo fẹ́ fẹ́. Ah, daddy, mo máa fẹ́ o. Ah, mo máa fẹ́. Ẹ bọ́kọ yín sọ̀rọ̀, mo máa fẹ́ o. Ẹ bá ọkọ yín sọ̀rọ̀, mo máa fẹ́. Mo ti nífẹ̀ẹ́ ọkọ mi ni.
Èèyàn mélòó kan ló nífẹ̀ẹ́? Mo fẹ́ mọ̀. Báwo tó o pé ìfẹ́ rí kelekele ni? Sọ̀ǹda lóògùn fẹ́ Mo fẹ́ mọ̀ gbogbo eléyìí mo nífẹ̀ẹ́, tọ̀hún mo nífẹ̀ẹ́.
Sorry o, sorry o.
Báwo ló ẹ̀ṣẹ́jú mélòó ló fi máa nífẹ̀ẹ́?
Eléyìí gbogbo olùfẹ́ mi.
Ẹ wo bí bàbá, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Bọ́mọ yóò bá fẹ́ràn mi kò ní mú mi wá. Kí ni sẹ́yìn? Bàbá, ẹ ṣọ́ra yín o, mi ṣe tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ o, mo fẹ́ wá fọ́mọ yín ni o. Tẹ́ bá ṣọ́ra ìpìtú lára yín o. Àbí ń gbọ̀n wo ni?
Ó yà ó dàbọ̀ ọ̀bùdó báyìí o.
Ọ̀dà bọ́ ọ̀dà kan mọ̀ ọlọ́sọ àdó ẹ̀yọ kan márùn ọgbẹ́ kínní ìwo tí a fi ṣe pẹ̀rànléyà oṣù àtọ́pamọ́ ọfẹ́ máa fi tẹ́tì mi, kì í ṣèmi bẹ́ẹ̀ ni mo sọ fún Dáwọ́.
Ṣé ń gbọ̀n wò lára yín? Ẹ di sú o. Wo bàbá rẹ di sú o.
Ẹ wo bàbá Búkì, bàbá Búkì, ẹjọ́ bí láti gbogbo kọ̀tà bá ṣe.
Kí ni mo ń ṣe?
Gbogbo kọ̀tà wà lẹ́jọ́ bá ti wà wọlé lọ́wọ́ máa ṣe fílẹ̀ fún àwọn àlejò. Gbogbo orí ló ti pàtó ṣíṣí tẹ̀lé ṣíṣí ló ti orí yìí pàtó lọ sẹ́yìn.
Ní dúró táwọn gba ọ̀gbọ́n tá a sọ ọ̀sán àwọn sípìlà.
Wo orí ọkọ yóò di sú sí.
Ẹ dúró daddy, tó bá sọ yín di iṣu mo ní fi ń gúnyán o. Ọlọ́run gbọ́, dùndún báyìí ni màá fi yín dín. Ṣe pé àwọn yóò gbọ́ nǹkan kan bó ṣe wáyé àgàtì ni wọ́n gbọ́ anything. Màá fi yín dín dùndún, màá ní kó jókòó, màá mí ní àti fún wọn, wọ́n wá jẹ yín, ọkàn yẹn wá balẹ̀.
Ọ̀ya, ṣé bá kọ̀tọ̀ mú wálé fẹ́ sọ mi diṣu? Mo fẹ́ diṣu. Mo fẹ́ diṣu, mo ti jókòó.
Ẹ wò. Mi ní sọ yí di sùn, mi ní jẹ́ kẹtara mi sí Ọlọ́run àtìyá rẹ náà tó yẹ pé kò gbọ́ kankan, nẹ́tíwọ̀kì ti sá lọ.
Báàbù mọ́mì mi, báàbù mọ́mì mi, àwọn olókọ̀ tó wà mí wálé ayé, báàbù mọ́mì mi wò, mo nífẹ̀ẹ́ bó ṣe wà yẹn, mo nífẹ̀ẹ́ wọn o, mo ò fún wọn ṣeré bọ̀ daddy mi sọ daddy mi di iṣu, kí n fi wọ́n dídùn dùn, kí n jẹ wọ́n.
Má jàgbé wà kàdé bíbá.
Ọ̀rọ̀ dálẹ́nu olòsì. Ẹ sọ mí ní tẹ́ fẹ́ sọ mí dà.
Èmi ò ní sọ ẹnì kankan.
Eléyìí tó àgùntàn pàṣẹ ìsídà ń wọṣọ kiri.
Ẹ bí ilé mi mo fẹ́ fẹ́, ẹ bá mi gbélé ọkọ.
Daddy mi lọ́kọ̀. Ó lè bá báwo ni a ò lè bá. Ó lè.
Ẹ bàbá wo bí ẹ̀hún tí ń ṣe ní í ṣe. Mo ní ìpọnyín lè mo ṣe wá.
Má kọ́ mi lé o.
Ìtẹ̀ ní pọnyín lé mọ́. Ẹ wo ẹ̀tẹ̀ ti kàbùkù bẹ́ẹ̀ ṣe wà yìí. Ìpìtú ọwọ́ mi.
Àlàfọwọ́ di
Ẹ o I love ó ní tí ń ṣe. Tó ẹ̀yin ìyá mi ò pọ́. Òun tó bá fọ́gbẹ́ lọ gbọ́gbọ́. Òun tó bá fọ́gbẹ́ lọ gbàgbọ́. Òjò lọ́nà mú jòjò ló tọ̀ múlẹ̀. Àbátẹ́rẹ́ má ti yá lóṣù kì í gbà. Ọ̀pá parada. Bí sùn bá parada á di yán bọ́gbẹ̀dẹ̀ bá parada á dẹ̀kọ́. Ọ̀fẹ́ gẹ́gẹ́.
Bàbá Búkì ti fẹ́ ẹ jẹ́.
Àwọn ẹgbẹ́
Wá gbére.
Ẹ wo bí ẹ wo ẹyẹ yìí sẹ́rí bẹ́sẹ̀ wò mí, mo fẹ́ bá sàrẹ́sẹ̀ tí mo kọ́, mo yá aṣọ eléyìí, mo yá ni ọwọ́ ẹ̀ náà kò sì ti yá torí àpò owó 2.5, ₦2,500 tó ti yé olóṣù mi débi.
Ló fi wá sáwọ́. Ló fi wá sáwọ́. Ọmọ mi wá ní bọ́lọ́mọ.
Àní ẹsẹ̀ mi lọ́dẹ̀.
Bọ́lọ́mọ.
Bàbá Búkì, bàbá Búkì, ẹ̀yẹ
Ọmọ mi eléyìí ọ̀nà àti ààrẹ àbíwèrè máa yá jẹ. Máa yá jẹ.
Ha! Daddy mi ya wèrè gan o. Hmm. Ok, question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé daddy mi tẹ́ ẹ̀ ń wò yẹn kò tí tó kọ́ máa lọ sí ìlú, kọ́ lọ joyè kan nílùú, kó lè Fèmí lè pẹ̀lú àwọn ọkọ mi tí bá fẹ́ fẹ́, kọ́ wà nílé ká máa gbádùn? Ah! Bọ̀bọ̀ tí mo ní tó sọ̀yàn di iṣu tí mo ní kí n mú wá sílé o, ó tún gbé mi lọ náà. Daddy mi ò tún gbà náà, wọ́n tún lagídí náà. Ìyẹn túmọ̀ sí pé mi ò tiẹ̀ jọ daddy mi lójú, mi ò jọ daddy mi lójú. Ilé ló wà lọ́kọ̀ daddy mi. Ó mọ nǹkan tí màá ṣe. Ṣe bẹ́ẹ̀ mi ni ilé ìṣá. Ó mọ nǹkan tí màá ṣe, nǹkan tí màá ṣe. Inú mi ló wà, inú mi ló ń gbé. Mo máa lọ́kọ ọdún yìí náà dẹ̀ ni.